Pọ̀wọ́pọ̀ kájọ ṣe nísẹ́yìí. Kò sí Nàìjíríà mọ́ o. Nàìjíríà ó ti kú tipẹ́tipẹ́ láti 2014 àti tó pín 2014 láti pín 100 years Yorùbá nation àti tó lọ. Ẹ wo gbogbo tẹ́nilẹ̀ Yorùbá ò ní sí ní gbogbo ẹni tó sọ bẹ́ẹ̀, bá mi nà wọ́n lẹ́gba. Bó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀ pélé Yorùbá ò ní sí mi, bá mi nà wọ́n lẹ́gba. Bó bá jáwọn sílẹ̀ lónílẹ̀ Yorùbá ò ní sí mi tó láàní lọ, bá mi nà wọ́n lẹ́gba. Bó bá jáwọn MHR, Ọlọ́run bá mi nà wọ́n lẹ́gba. Bó bá dẹ̀ jáwọn governors o tó nílẹ̀ Yorùbá ò ní sí mi tó láàní pín, bá mi nà wọ́n lẹ́gba. Ọlọ́run jọ jẹ́ ká kúkú ogun.
Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní.